Bismillahir Rahmanir Rahim. Adáwọ̀pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àlékún kẹ́ Ọlọ́run, àlékún gẹ́ Ọlọ́run tó bá ti ń bá Ànábì wa Muhammad, tó bá ń bá àwọn ará ilé Ànábì wa Muhammad, kó wá ṣàn gẹ̀rẹ́gẹ̀rẹ́ kó dé ọ̀dọ̀ bàbá Mọ̀lánà Sheikh Adam Abdallah Al-Ilori àtàwọn àtẹ àwọn arúgbó wọn méjèèjì, kọ́lọ́n kó bá kẹ́ wọn, àtàwọn àlùfáà wọn, kọ́lọ́n kó bá kẹ́ ogun alápapọ̀, àtàwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ nínú àwọn kéwú Mọ̀lánà Sheikh Adam Abdallah Al-Ilori, bàbá Mọ̀lánà Mudirul Markaz. Ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà àtàánú rẹ̀ kọ́lọ́n má jẹ́ ó dá lórí yín gbà kan. Albarka ọlá Ànábì wa Muhammad. Àwọn èèyàn tún fẹ́ gbóhùn sálámà yín. Akramakumullah sa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá làwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah ajánásí àgbà káwọn náà ká tún sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ibi ẹ̀kọ́ tí bàbá ń kọ́ wa náà ni a wà lórí madil markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti kọ́ wa ní ẹ̀kọ́ tí ó pọ̀ lórí pé ọ̀rọ̀ yín ó dá lórí pé markaz iṣẹ́ Islam àti mímọ̀ ẹ lè yọ lára ọ̀rọ̀ markaz. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ Islam, ẹ sọ̀rọ̀ markaz. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ mímọ̀, ẹ sọ̀rọ̀ markaz. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ ìwà, ẹ sọ̀rọ̀ markaz. Oríkùsù ibi tí ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ dé, òun náà ni orígun kan tó jẹ́ orígun gbòógì nínú orígun Islam, kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́sà, tó jẹ́ nípa ọ̀rọ̀ hajj. Akramakumullah sa.
Ètò hajj, orígun karùn-ún
Anakumullah sa.
nínú Islam ni.
Anakumullah.
Orígun yìí, ààwẹ̀, ìrun, ó jọ́ranyàn.
Náà.
Zaka ó di ọ̀ranyàn lórí olówó.
Bẹ́ẹ̀ni sá. Anakumullah. Náà.
Ààwẹ̀ ó jọ́ranyàn. Ìrun àti ààwẹ̀
Anakumullah sa.
ó jọ́ranyàn lórí olówó lọ́kùnrin àbóbìnrin lópin ìgbà tóbìnrin yẹn ò bá ṣe nǹkan oṣù.
Anakumullah.
Tó bá ṣe nǹkan oṣù, ọlọ́jọ́ 5, ọlọ́jọ́ kan, ọlọ́jọ́ 3 àti istihadọ̀. So lásìkò ìgbà tí ó fi tẹ́jẹ̀ ó fi dá
Bẹ́ẹ̀ni sá.
ni Ọlọ́run yọ̀ǹda, ó yọ̀ǹda àwẹ̀ yẹn lásìkò yẹn, àmọ́ yóò gbà padà.
Naam.
So hajj òun náà jọ́ràn yẹn, àmọ́ kì í ṣọ̀ràn yẹn tó o bá lágbára.
Akramakumullah.
Iléyá kì í ṣọ̀ràn yẹn tó o bá lágbára.
Anakumullah.
Èyí tẹ́ran tiẹ̀ sí wọ́n yìí, rọra jókòó ẹ̀ jẹ́ ìwọ náà wà nú ẹni tí kọ́ní wal mu'tarra, ìwọ náà wà nú ẹni tí wọ́n ò fún. Àmọ́ kí wọ́n á lépa pé wọ́n gbọ́dọ̀, mo gbọ́dọ̀ pẹ́rán ní kó wá lọ jẹ gbèsè.
Ọbẹ̀ ò gbọ́dọ̀ sílẹ̀.
Ọbẹ̀ oní orí sílẹ̀. So Islam ò lè débẹ̀.
Akramakumullah sa.
Ọlọ́run ṣe gbogbo nǹkan fún wa yusran.
Yuridu Allahu minkumul yusra
wala yuridu bikumul usra. Ọlọ́run ò fẹ́ nira fún wa.
Akramakumullah sa.
So bẹ́ẹ̀ ni lílọ hajj, obìnrin lè lọ, ọkùnrin lè lọ, liman istata'a
ilayhi sabila.
Tí sìtọ́ àyẹn bá ti wá, wọ́n dínà, wọ́n jagun, wọ́n ṣẹ́nà, ọ̀nà òdí.
Akramakumullah sa.
O sì lágbára lọ. Àmọ́ tán bá dínà tó lágbára àti lọ, rọra jókòó ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, hajj yẹn ẹ̀ẹ̀kan lọ́dún nígbésí ayé.
Fil umr.
Fil umr lọ́lọ́run fẹ́ lò.
Akramakumullah.
Mo ń lọ láì mọye gbà, hajj ti di hajj mi di 15, ó di ó dógún, ó dọ́gbọ̀n, ó dógójì. Kí ló fẹ́ fi yẹn ṣe?
Sórí World Cup.
Ah. So lọ, torẹ́ lòmí ò tí ì lọ, jẹ́ kẹ́ni tí ò tí ì lọ kó lọ.
Allah Akbar.
Èyí tó fi gbà á pé ah, o gbọ́dọ̀ lọ lọ́dún yìí, o gbọ́dọ̀ lọ lọ́dún lọ́dọọdún Ló wá ń lọ.
Ni wọ́n ń lọ.
Ó kàn ń lọ láì já sí pé kíní àṣejù ti wọ̀.
Akramakumullah.
Bá máa fẹ́ lòmíì.
Fẹ́lòmíì olówó ẹ̀, jẹ́ kẹ́ni tí ò lọ rí kóun náà tiẹ̀ ṣe. So òun ni Islam, ẹ̀sìn tá ń sìn, á kírun, á gbààwẹ̀, èyí tá ń fi ara ṣe ó wà. Ẹ pé ara nìkan ṣo ni àtẹ̀mí.
Naam.
Á kírun, á fara ṣe, á fẹ̀mí ṣe.
Anakumullah.
Á ṣe ṣàhádàtù an la ilaha illallah, ẹnu láfi ṣe àtọkàn.
Akramakumullah.
Al-nutqu bil lisan wal amalu bil arkan wal
I'tiqadu bil janan.
I'tiqad bil janan, ọkàn láfi ṣe. So zaka, owó láfi ṣe.
Anakumullah.
Tó lẹ́ni tí ò bá lówó kò lè yọ zaka. Ọ̀tọ̀ ní sàárà, ọ̀tọ̀ ní sàárà. Sàárà yẹn Ọlọ́run ò ṣe lọ́ranyàn, bó bá lè ṣe é ni. Àmọ́ zaka ọ̀ranyàn ni. Ọlọ́run sọ pé innama sadaqatu lil fuqara'i.
Wal masakin.
Ọlọ́run ó dá pè ní sádàkà ń bẹ̀ yẹn, àmọ́ nígbẹ̀yìn àyà yẹn faridatan.
Minallahi.
So ọ̀ranyàn látọ̀dọ̀ Ọlọ́run ni.
N tó change ẹ̀ kúrò ń sàárà nù.
Èyí tó ṣe jẹ́ kúrò ń sàárà ni. Sàárà yìí kì í ṣọ̀ranyàn.
الصدقات للفقراء والمساكين والعاملين عليها قلوبهم.
Àwọn tó wá lẹ́tọ̀ọ́ sí. Àwọn tó lẹ́tọ̀ọ́ sí, Ọlọ́run ká wọn mẹ́jọ ni wọ́n.
إنما الصدقات للفقراء.
Májà lọ bẹ́ẹ̀ so torí àyà síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Náà so bó ṣe rí nìyẹn.
Ìyẹn owó àti ẹ̀mí lèyàn fi ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n káwẹ̀.
Ààwẹ̀, ẹ̀mí ara ló fẹ́ fi ṣe.
Anakumullah.
Ọ̀rọ̀ pé mi ò rówó jẹun kò sí ń bẹ̀. Bó ò rówó jẹun, tó rówó tó fi jẹun gbà á lọ́lọ́run ṣe ká máa ṣínu fáwọn tí wọ́n ní.
Akramakumullah.
Ó ṣe ní kìíní
Àlékún lórí ẹni tí ń gbàwẹ̀.
Kò ní dín àwẹ̀, kò ní dín ládàá ẹni tó gbà kù, yóò sì tún gba ládàá lórí pé ó ṣe Ó túnú fáláwẹ̀.
Ó túnú fáláwẹ̀.
So tí àwẹ̀ nìyẹn.
Anakumullah.
Naam.
Ó wá kan hajj.
Hajj yìí, á fẹ̀mí ṣe, á fara ṣe, á fowó ṣe.
Naam. Ó di méjì sà. Ó di mẹ́ta.
Because bó o bá lówó o ò lè lọ.
Akramakumullah. Òun ló kó mẹ́tẹ̀ẹ̀ta.
Òun ló kó mẹ́tẹ̀ẹ̀ta, ó kó o tán.
So bó ṣe rí nìyẹn.
Bí ọ̀rọ̀ hajj ṣe wá wà ìsà, kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́sà. Orí kùsù bí tí a fẹ́ lọ, òun náà ni àwọn tí wọ́n ń kó àwọn èèyàn lọ, àbáwọn èèyàn, àbáwọn mọ̀tọ́wìf tí wọ́n máa darí àwọn èèyàn pé báyìí ni kẹ́ ẹ ṣe, báyìí ni kẹ́ ẹ ṣe, báyìí ni kẹ́ ẹ ṣe. Ojú wo ni Islam fi wò, àti pé ìhà wo ni ará Nàìjíríà, báwo ni Nàìjíríà ṣe ń ṣe?
Naam. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé
Naam.
hajj ọ̀ranyàn tá a pè é, Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani pé alhajju ashhurun ma'lumatun.
Akramakumullah.
الحج أشهر معلومات فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج وما تفعلوا من خير يعلمه الله وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب.
Naam.
الحج أشهر معلومات.
Alhajju ashhurun. Ashhuru
Naam.
plural yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn oṣù tá a mọ̀, oṣù yẹn oṣù 2 náà ni.
Akramakumullah sà.
Àtọjọ́ 10. Nígbà tó ti lé lóṣù 2 ló ṣe lòónú jámù.
Akramakumullah.
Allah akramakumullah.
Ìgbà tó kò ló ṣàhárẹ́.
Ṣàhárà.
شهران.
Anakumullah.
So ashhurun ma'lumatun, ọjọ́ 10 tó lé yẹn ó ti gbẹ́nu wọ oṣù kẹta.
أشهر
Ah ah.
So Zulqaada, Zulhijja, asharatun min Zulhijja.
Akramakumullah.
Rárá, bó ṣe tẹ̀léra wọn ni oṣù ló ń ká yẹn, but ashhurun ma'lumatun. So Zulqaada inú ashhurul hajj ni.
Anakumullah.
Zulhijja inú ashhurul hajj ni.
Akramakumullah.
Ashara walayalin ashrin.
Akramakumullah.
Ọjọ́ 10, ọjọ́ 10 tó kù yẹn, òun ni ọjọ́ 10, oṣù 2 àtọjọ́ 10.
Òun ló sọ di àṣehúrù.
Ló sọ di àṣúrù. Naam.
فمن فرض فيهن
Man farada fihinna al-hajja, ẹni tó bá ṣe ọ̀ranyàn láàjì fúnra ẹ̀,
فلا رفث
kò gbọ́dọ̀ súnmọ́bìnrin.
ولا فسوق.
Wala fusuqa, kò gbọ́dọ̀ ṣe wá pòkì.
ولا جدال في الحج.
Ó ti dàníyàn hajj, ó ti wọnú ẹ̀, ó gbọ́dọ̀ máa jiyàn.
وما تفعلوا من خير يعلمه الله.
Gbogbo oore tẹ bá ṣe ń bẹ̀, Ọlọ́run mọ̀.
وتزودوا.
Watazawwadu, tẹ bá ń lọ yẹn, tẹ ti dàníyàn hajj, ẹ palẹ̀ mọ́, ẹ mú èsè ń padà ní.
فإن خير الزاد التقوى.
Èsè ń pa tí wọ́n tálkùránì ní kẹ mú dání, tọ́lọ́ ní ẹ mú dání, Kìí ṣe jẹun wo, jẹun ra nǹkan, jẹun, òun kọ́ lè ṣe ń pa tán ní mú dání.
Taqwa.
Jẹ́ di èlùbọ́ di gàárì, o lè dí, àmọ́ òun kọ́ lè ṣe ń pa.
Anakumullah.
فإن خير الزاد التقوى.
Tó bá pèsè tó tawí, èyí tó dáa jù nínú èsè ń pa ni kò bẹ̀rù Ọlọ́run.
Allahu akbar.
واتقون يا أولي الألباب.
Ọlọ́run ní òun ní kẹ́ bẹ̀rù, ìwọ ọlọ́gbọ́n là ń bá wí.
Allahu akbar.
ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم.
Òun lọ sí Mẹ́kà, Kò sí tó burú jù ń bẹ̀. An tabtagu fadlan min
Fadlan min
من
rabbikum.
rabbikum.
ربكم.
Kó wá oore látọ̀dọ̀ Ọlọ́run fúnra rẹ̀.
فإذا أفضتم من عرفات.
Àhán, ó dídí kan nìyẹn, à padà síbẹ̀.
Naam.
Náà oore ta ní ó wá fún rẹ̀ yìí, o lè lọ Mọ́kà, ẹni tó ń lọ ó lè di kó mú nǹkan dání, kó di èlùbọ́ tá ń wí, kó di gàárì, kó mọ̀ pé tó ń bá dé Mọ́kà òun fẹ́ tà, torí àwọn ará Nàìjíríà tí ó bá lọ wọ́n mọ tí wọ́n Àhán.
Naam. Táwọn ò rí local food jẹ́ lọ́hùn.
Torí mo rántí pé hajj tí mo lọ ní 1985, hajj yẹn, inú àwọn àgbàlagbà tí wọ́n tẹ̀lé wa tá jìjọ lọ, tán bá gbé ráìsì wá àti sàláàdì fún wa lóòtẹ́ẹ̀lì tá wà, èwo ló ń jẹ adìẹ yìí?
Naam. Oúnjẹ yẹ.
Oúnjẹ ẹyẹ. Ẹ máa jẹ ráìsì ní gbogbo ìgbà lójoojúmọ́. Kò sí àmàlà, iyán, kò sí ọkà ni. Ọlọ́run kó kẹ́ àfàsàlátì
Radiyallahu ta'ala anhu.
الله تعالى عنه.
àti Ambassador Abdulwahab Wahabsin. Ọ̀nà ni ṣé nǹkan tẹ́ fẹ́ jẹ nìyẹn, á gbé wá fún yín.
Allah.
So kàn fi fíìlì pé àwọn wà ní Nàìjíríà, wọ́n ṣe yẹn fún wọn. So ìyẹn bẹ́ẹ̀, ẹni tó bá ń bẹ̀, tó bá lágbára àti tó mọ̀ pé òun ò lè rí àmàlà jẹ,
Naam.
òun ò sì sábà pẹ̀lú ìrẹsì pẹ̀lú gbogbo ewé àmàlà, ẹ̀bà, kó dì dání.
Naam.
Bí ó bá tà á lọ́hùn, kó tà. Bí ó bá máa sè é jẹ lọ́hùn, kó sè é jẹ.
Akramakumullah.
Àwọn má di contraband o.
Aha.
Ìyẹn ò sínú nǹkan tó yẹ kí wọ́n mú dání.
Yóò ṣe fadlan min rabbikum min indi anfusikum nìyẹn.
So rárá rárá. Ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn.
Akramakumullah sir.
أكرمكم الله.
Naam.
ليس عليكم جناح أن تبتغوا فضلا من ربكم فإذا أفضتم من عرفات فاذكروا الله عند المشعر الحرام.
Sì dúró, sì dúró, má ti padà síbẹ̀.
أكرمكم الله.
Á padà síbẹ̀.
أكرمكم الله.
Akramakumullah sir.
Èyí tó wà ńlẹ̀ téèyàn kọ́kọ́ fẹ́ lọ nìyẹn, ashhurun ma'lumatun.
Ma'lumatun.
معلومات.
Ó dàníyàn hajj. Ìdáníyàn hajj yẹn, àwọn ẹlòmíì ọ̀nà wọn jìn. Tọ́lọ́run sọ fánàbí Ibrahim yìí pé wa adhin fin nasi bil hajj ya'tuka rijalan
Hajji.
رجالا وعلى كل ضامر
wa ala kulli damirin.
لضامر يأتينا من كل فج عميق.
يأتين من كل فج عميق.
So pèpè pé àwọn èèyàn, tó bá pè wọ́n, wọ́n dá ọ lóhùn.
وأذن في الناس بالحج
Pèpè kan wá ṣe hajj, ya'tuka rijalan,
يأتوك رجالا
مباشرة.
àwọn tí ó wá tí wọ́n rinṣẹ̀ wá wà,
كاي.
وعلى كل ضامر
àwọn tí ó gun ràkúnmí wọ́n wà.
يأتين من كل فج عميق
Ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀nà tó jìn ní kálukú ó ti wá.
ليشهدوا منافع لهم
Wọ́n ra àǹfààní fúnra wọn,
ويذكروا اسم الله في أيام معلومات
wọ́n máa dárúkọ Ọlọ́run fi ayyamin ma'lumatin, láwọn ọjọ́ tá a mọ̀ tó ló ń kà,
من معلومات. أكرمكم الله.
على ما رزقهم من بهيمة الأنعام.
pẹ̀lú nǹkan tó ṣáàzì kí ẹ̀ fún wọn nínú bahimatul an'am, nínú ẹran
من بهيمة الأنعام.
وكلوا منها.
Kulu minha, jẹnu ẹ̀.
وأطعموا البائس الفقير.
Ìyẹn lẹ́ran àdáyá.
Anakumullah.
Wa atimul ba'isal faqir, fún ẹni tí ó ní.
ثم ليقضوا تفثهم.
Àtúnbọ̀ mẹ́rin.
أكرمكم الله.
Anakumullah.
Ègígé gígé kọ̀ọ̀kan ni.
A máa padà síbẹ̀.
A padà síbẹ̀.
Anakumullah sir.
Naam. Níbo la lọ láti lọ?
A ti mú ẹ̀kọ́ nísìn ashhurun ma'lumatun ayyaman ma'lumatin.
Naam.
A ti mú méjèèjì báyìí.
Tó ẹ wa adhin fi nnas yẹn.
Bil hajj.
بالحج.
Sànàbí Ibrahim, èèyàn mélòó lórí ń jọ́ náà tí ó pè?
Kai.
Àmọ́ Ọlọ́run fún un ní àṣẹ ìpè ṣáàtì wọ́ ṣáàtì pè yàn.
وإذ بوأنا لإبراهيم مكان البيت.
Mò ń bọ̀, mò ń bọ̀. Mò ń bọ̀.
أكرمكم.
Ó fẹ́ máa gbé mi, ó máa jẹ́ ká yà káàkiri báyìí.
أكرمكم الله.
So tá à ní lè tírìtì kan yanjú tán.
Ọlọ́run fún Ànábì Ibrahim ní ìzìní.
Ó fún Ànábì Ibrahim ní ìzì ní kó dọ́dọ̀ àwọn èèyàn yẹn, òun lòun ní.
Ah ah.
Sí ẹni kó pè.
La ilaha illallah.
Ìwọ ṣáà ti pè, bí ó ṣe dọ́dọ̀ àwọn èèyàn.
Allahu akbar.
O lè má réyàn ní ìsìn.
Ah ah.
Bí ó ṣe dọ́dọ̀ wọn, ìyẹn dọwọ́ mi.
La ilaha illallah.
So Ànábì Ibrahim pè. Jìbìrìlù pè. Ìsàràfílù Òun náà pè.
Ọ̀nà pé. Ṣètánì.
Àbáṣetánì.
Náà.
Òun náà pè. Gbogbo pípé kọ̀ọ̀kan yìí, àwọn tó bá dáhùn ẹ̀, tó dáhùn tànábì Ibrahim ní kọ̀ọ̀kan, ìyẹn ni hajjan mabururan wa sa'yan mashkuran wa dhanban maghfuran wa tijaratan lan tabura.
Ní kọ̀ọ̀kan.
لن تبور.
Ẹn tó lọ hajj mabururu ni.
Allahu akbar.
Ètà ṣètánì pè, àwọn tí ó dá ṣètánì lóhùn lẹni tó lọ tó dé tó tún ń ṣe rándanrandan. Ìwà tó yẹ ká bá lọ́wọ́ alálàájì wípé la jidala fil hajj, la fusuqa
La fusuqa wala jidal.
ولا رفث ولا فسوق ولا جدال في الحج.
wala jidal. Ọkọ ẹni tí ó máa gbéyàwó níyàwó káàkiri.
Alára fámi.
Kò sáláràfà kan, irọ́ ló wà ń bẹ̀. So tí ó máa ṣe yẹn, òun ni abẹni tó bá ti ṣerú yẹn, àṣìtánì ló
Àṣetánì ló dáhùn pèpè rẹ̀ ni.
Ìyẹn òun ṣe hajjan mabruran, kò ń ṣe sáyán mashkuran, kò ń ṣe dhanban maghfuran, kìí sì ṣe tijaratan lan tabura.
Kò ń ṣe zamban
Ìyẹn ni ẹ̀. Èyí tí Israfilu pè, Asarailu lé àwọn tó dọ̀hùn, wọ́n dáhùn, wọ́n dọ̀hùn, wọ́n kú, wọ́n darí délé. Àwọn tí ó darí délé yẹn, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ó lọ tó ṣẹ̀, tó wá nu Riyadu Salihin. Ẹni tó ṣẹ̀ tó wá lóhun òun fẹ́ túbà.
Naam.
Ó wá ń lọ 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 lọ, ìlú míì tó fẹ́ dé ní kú pa sí. Ọlọ́run wá ní pé káwọn màláíkà lọ wọn ibi tó fẹ́ dé, ibi tó ti dé yẹn sílùú tó ń lọ.
Akramakumullah.
Tán bá wọ́n, tán bá ní pé ah, báyìí ni ó kù díẹ̀ kó wọ̀lú, òun ló fi kú. Ọlọ́run á ní pé kán gbé dìde pẹ̀lú àníyàn
Allahu akbar.
àti ibi tó dà níyàn sí pé òun ń lọ, wọ́n fi gbé dìde. So wọ́n forí ẹ̀ṣẹ̀ jìn.
Allahu akbar.
So nísìn ẹni tó lọ tó kú sọ́hùn, kí làníyàn tó gbé dání ńlé tó fi lọ? Kìí ṣe pé ó ń lọ bẹ́nìkan, kìí ṣe pé ó ń lọ ṣòwò kan, kìí ṣe pé kíní, ó ń lọ nítorí tọlọ́hun.
Allahu akbar.
Títan adébá lọ́hùn.
ومن يخرج من بيته مهاجرا إلى الله
ومن يخرج مهاجرا إلى الله ورسوله
ثم يدركه الموت فقد وقع أجره على الله وكان الله غفورا رحيما.
So ẹni tó lọ tó yá pé ó kúrò nílé muhajiran ila Allah, pé torí tọlọ́hun ló ń ṣe kúrò, torí tànẹ́bì,
مهاجرا إلى الله ورسوله ثم يدركه الموت فقد وقع أجره على الله
tí kú á bá lójú ọ̀nà, ẹ̀san ẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ló kù sí.
وكان الله غفورا رحيما.
Ọlọ́run ó sì foríjì, yóò kẹ́. So àwọn yẹn ni
Irú òun náà kó sínú dhanban magfuran
zamban magfuran tijaratan lan tabura.
wa tijaratan
Òun nìyẹn. So bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
Àwọn tó gbogbo àwọn tó wá wà lọ́hùn tí wọ́n lọ, Ọlọ́run má jẹ́ kẹ́nìkan kan kú sọ́hùn.
Amina, amina.
Gbogbo àwọn tí wọ́n lọ kí wọ́n darí délé láyọ̀ àtàláfíà.
Amina, amina. Amina, amina, amina.
Náà.
Iṣẹ́ hajj isa ó ní bá nàbì ti ṣe. Ǹjọ́pọ̀lọpọ̀ ọmọ bá nàbì ti ṣe gẹ́gẹ́ àgbà wọn tí wọ́n ń kóyàn lọ?
Iṣẹ́ hajj, iṣẹ́ ẹni tó kéwú ni.
Naam. Ẹni tó kéwú.
Ẹni tó kéwú tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ máa kóyàn lọ.
Akramakumullah sa.
Ẹni tó kéwú tí kéwú yé.
Naam.
Òun ni. Kìí ṣe pé iṣẹ́ hajj ó kàn á di pé wọ̀ndọ̀rùkù Jack and Harry, òun ò mètò kankan, kò kéwú, kò mọ̀, kò ṣe kíní, òun wá ń gbèrò.
Ó kàn l'opportunity.
Ó kàn ní opportunity yẹn, ó ń gbèrò. Èrò tó ń gbà yẹn, òun ó máa ṣe níṣe pé òun ń ṣòwò. Òwò tóun ń ṣe yẹn, òun ló mú múlẹ̀mí ẹ̀. Torí ẹni tó bá fẹ́ ṣòwò yóò ṣàjèrè.
Bẹ́ẹ̀ ni sà.
Òun ló fà tó yá sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alálàájì yẹn ń ráre, wọn rí tọ́jú, torí pé ẹni tó kéwú tó gbọ́ Lárúbáwá tá à ń wí, ó ń lọ ìlú tí wọ́n ń lọ, wọ́n nídìí ẹni tó gbédè tí ó máa tí ó máa tọ́ka wọn, nǹkan báyìí, nǹkan báyìí, torí welfare officers tí ìjọba ní, kìí ṣe gbogbo wọn ló kéwú.
Bẹ́ẹ̀ ni sà. Naam.
Kìí ṣe gbogbo wọn ni wọ́n gbọ́ Lárúbáwá.
Akramakumullah sa.
Ìlú tá ń lọ yìí, èdè Lárúbáwá ni wọ́n ń sọ, òun ló pọ̀jù, òun ní ọjà gbogbo ẹ̀ tó fẹ́ rà.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tó bá jẹ́jọba, wọ́n lè gbédè mi, kán gbọ́ English, kán ṣe kíní. Ìjọba kọ́ ló ń lọ bá deal. Yóò ta, yóò rà. Ní lọ́dún yìí, mo gbọ́ wípé àwọn kan tí wọ́n lọ, Fúlàní ni wọ́n. Lápèjúwe, wọ́n mọ nǹkan kan. Àwọn Fúlàní tó ń dẹran àti Fúlàní tó wà ní gàá tí kò ń ṣe gbogbo wọn ni wọ́n mọ bí ẹlòmíín lówó lọ́wọ́ tí ó kó owó dání, ₦10 yóò fi pé Yóò fi pé ₦500, yóò mú ₦200, yóò fi pé ₦100.
Lè máa yẹ.
So òun ní kò gbédè, kò mú kíní, yóò wá kó ₦200 yẹn fẹ́ lòmíì. Ìyẹn ó wá sọ pé, "À, òun jẹ́ ràn ẹ́ lọ́wọ́, òun á bá ẹ ṣètò, òun á bẹ́ ra nǹkan tó fẹ́ rà." Yóò kó owó fún un ní wọ́n bá lù ú bàgẹ́.
Wọ́n máa bẹ̀rẹ̀ pé só tó.
Yóò bá
fẹ́ rà yóò kàn máa kó jáde pé só ti tó kè tó, só ti tó kè tó, tó bá wá kó débi kan náà, ó tó báyìí.
So irú yẹn, irú ẹni tó ṣe yẹn kò bẹ̀rù Ọlọ́run.
Allahu Akbar. Man yurid fihi bi ilhadin bi dhulmin nudhikuhu min adhabin alim.
Bizulmin nuzikuhu min adhabi Tí àwọn bá lọ ní èèyàn lára ń bẹ̀, ìyà tó tóbi ló palẹ̀ mọ́ ẹ̀ fún.
Ọlọ́run palẹ̀ mọ́ ẹ̀.
So ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ hajj ó ní ẹ̀wọ̀n.
Ìrọ̀lẹ́ sà.
Ẹ̀wọ̀n tó níyẹn, béèyàn bá kíw dáadáa, tó mọ̀ fíkíw dáadáa, tó ka Jawairu Ìkìlílù, tó ka Lálàrí, tó ka Àṣìmáwí, tó ka Ìzíyà, tó kà á lọ bẹ́ẹ̀, tó mọ̀, tó bá dé hajj, yóò kọ́kọ́ dàrú mọ́ lójú.
Bẹ́ẹ̀ni sà.
Kò ní mọ̀ bí ó lóun ó ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ó sì ti kà á. Ọ̀tọ̀ ní kíkà.
Application.
Ọ̀tọ̀ ní application.
Bẹ́ẹ̀ni sà.
Ó dàbí ìgbà tí wọ́n fẹ́ kọ́ ìwẹ̀ lódò, ó wá lọ ràwé, ìwé tí wọ́n tán fi ń swim, ó wá ń kà, ó wá ń kà, ó wá ń kà tán, wá ní, "À, mo ti mọ̀ wẹ́wẹ́."
Kó sínú òkun.
Ó wá bẹ́ sínú odò. Àbú àbú tó bá ń pè báyìí, ó mú mi yó ni.
Alìkìyàmọ̀ ni ó ti
So ó nídìí
Akramakumullah.
béèyàn ṣe ń wọ̀. Tí wọ́n bá sọ fún yàn, tí ò bá sí mutawif tó jiná, tó mọ̀
Ní tẹ́jìrìbá.
Ní jẹ́ tó ti ní tẹ́jìrìbá yẹn.
Akramakumullah sà.
Ọ̀rọ̀ ó di 20 ọdún tí mo ti ń lọ sí hajj, òun kọ́ là ń wí o.
Ó lè lọ lógún ọdún kó máa ṣiṣẹ́.
Kódà tí ò ní mọ̀ kankan bẹ̀.
Tí wọ́n pẹ́ offside ní goal tí ń score.
So ìyẹn ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Akramakumullah sà.
Màá tún rántí mi tí n bá tún, bóyá tá a bá ń sọ̀rọ̀ lọ. Tí bó ṣe wà bá Al-Kùránì ṣe tó,
Anakumullah sà.
ọ̀tọ̀, ó tò mí, ó gbé síwájú, ó tò mí, ó gbé sẹ́yìn.
Gbogbo ètò tó tò yẹn, àwọn onífíkìú ti wá tó, eléyìí ló ṣáájú, eléyìí ló tẹ̀lé, eléyìí ló tẹ̀lé, eléyìí ló tẹ̀lé.
Akramakumullah. Anakumullah. Ah, ah. Bẹ́ẹ̀ ni sà.
Tọ́rọ Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní khuzu minni manasikakum, bẹ́ẹ̀ tí máa ṣe hajj nìyí.
Akramakumullah sà.
Ẹ gbà lọ́wọ́ mi bẹ́ẹ̀.
Kai.
Ṣé hajj ṣíṣe yẹn qabla Islam ni Lárúbáwá tí ń ṣe hajj?
Naam.
Al-Qur'ani rẹ̀ sọ máa pé ìgbà tí wọ́n ń ṣe hajj yẹn, wa ma kanat salatuhum indal bayt illa muka'an wa tasdiya. Òfé ìmásúfè ni wọ́n fi ń ṣe tawaf.
Kai.
وما كان صلاتهم عند البيت إلا مكاء وتصدية فذوقوا العذاب بما كنتم تكفرون.
So ìyẹn ìwà kèfèrí nìyẹn, torí Kaaba ti wà, Ànábì Ibrahim ti gbé kalẹ̀.
Alayhi salatu wassalam.
So àmọ́ bó ṣe gbé kalẹ̀ yẹn, ètò ẹ̀ ó ti dàrú nígbà tá Ànábì Ibrahim ti lọ, tí Ismail ti lọ, òòṣà oríṣiríṣi tí wọ́n ń rí
Kó wọnú bẹ̀.
níbi rihlata shita'i wa saif,
Ẹwẹ́rẹ́ sà.
wọ́n kó wá, wọ́n mọ̀ pé Kaaba wà, wọ́n sì mọ̀ pé ilé Ọlọ́run ni. Àmọ́ báwo ni wọ́n ti máa ṣe? Wọ́n wá ń ṣe jákujàku.
Naam.
So òun ni wọ́n ń ṣe. So nígbà tá Ànábì dé,
Sallallahu alayhi wa sallam.
Tó mú Islam dé, hajj kan ṣo tá Ànábì ṣe nìyẹn.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n á fi bí wọ́n ti máa ṣe hàn wọ́n.
Khudhu minni manasikakum.
Khuzu minni
Manasikakum.
Manasiku hajj tẹ́ máa ṣe o, ẹ gbà lọ́wọ́ mi, èmi ní fi lé yín lọ́wọ́.
Naam.
So wọ́n á ń ṣe bẹ́ẹ̀.
Annabi gangan ni dalilul hajj.
Òun ni dalilu hajj. So wọ́n ó èèyàn ó ṣe bí èèyàn bá fẹ́ wọ Kaaba, níjọ́ tí Ànábì fẹ́ wọlé
Sallallahu alayhi wa sallam.
ní Amul Fateh, ó pín olùwí ẹ̀ fáwọn sàábé, torí jayshun la yuqar bọ́n ṣe dé nìyẹn, kí àwọn kèfèrí Mákà ò lè fèsì wọn. Ẹni tó sáwọnú lé ó tilẹ̀kùn mọ́rí. Lànábì bá fi wípé kán bẹ̀rẹ̀ sí announce wípé man aglaqa al-baba ala nafsihi fahuwa amin.
Sallallahu alayhi wa sallam.
Man dakhala bayta Abi Sufyan fahuwa amin.
Sallallahu alayhi wa sallam.
Wa man
Dakhala al-bayta.
dakhala bayta al-haram fahuwa amin. So Ànábì ṣe bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n tilẹ̀kùn mọ́rí, àwọn tó tilẹ̀kùn mọ́rí tilẹ̀kùn mọ́rí. Àwọn tó ń ṣọ́ Kàábà tí wọ́n ní kọ́kọ́rọ́ lọ́wọ́, tán máa ń mójútó, tán máa ń ṣe, tán máa ń mọ̀ Sadanatul bayt.
Sadanatul bayt.
Wọ́n mú kọ́kọ́rọ́ yẹn dání, ó tilẹ̀kùn mọ́rí. Ànábì wá fẹ́ wọ Kàábà, ó wá pín òlùwí ẹ̀, àwọn tó gbà sí adá nínú ìjọ ẹ̀, ó pín wọn sí mẹ́rin. Ìwọ gba bí ẹ gba òkè báyìí, ẹ̀yin ẹ gbà báyìí, ẹ̀yin ẹ gbà báyìí. So wọ́n wá, Ànábì wá ń lọgun fún wọn. Ẹ máa sọ fún wọn, Pé udkhuluha min abwabiha salama.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Tẹ́ bá fẹ́ wọ Kaaba, bẹ́ẹ̀ ti wọlé, Babu Salam ní kẹgbà.
Akramakumullah.
Àkọ́kọ́ nìyẹn.
Alálàájì tó bá kọ́kọ́ fẹ́ wọlé báyìí,
tí ó kọ́kọ́ wọ Kaaba, Babu Salam. Kaaba wa tóbi débi pé o lè gba ilẹ̀kùn kan wọlé, tó bá fẹ́ jáde báyìí, tó bá rò pé ẹni tí ò kéwú tí ó mọ̀, tó bá rò pé ibi tó gbà wọlé wọ́n jọra wọn, tó bá lọ gba bòmíì, tí ó bá jáde báyìí, ó lè lọ jáde sí àdúgbò míì ni ó jáde sí, yóò wá dàrú, ìjẹ́kẹ́lómi sọnù.
Ibi tó gbà wọlé. Allahu Akbar.
So ìyẹn àwọn kọ́ gba Babu Salam wọlé. Tó bá gba Babu Salam wọlé,
Àwọn alálàájì máa gbọ́ báyìí.
Àkọ́kọ́ tí ó kọ́kọ́ wọ Kaaba nìyẹn. Tó bá fẹ́ wọ Kaaba nígbà míì, o lè máa gba ọ̀nà tó bá wùn ẹ́.
Allahu Akbar.
So torí kí zahma yẹn kó má pọ̀.
Àmọ́ gbọ́ kọ́kọ́ fẹ́ wọlé alákọ̀ọ́kọ́.
Àmọ́ ipò Ọkọ́ fẹ́ wọlé, alálàájì tó ń bọ̀, manasikul hajj tó wà lọ́wọ́ ẹ̀, tó bá kọ́kọ́ rí Kaaba báyìí, kò ì débẹ̀ o, Ó rí, ó á yá nẹ̀ báyìí.
Allah. Ó fojú kan báyìí.
Ó fojú kan báyìí, sóró yẹn, tí ó bá ra wọn sóró yẹn, ó ládùúà tó máa ṣe.
Allahu Akbar.
Ó wà nù mọ̀násìkì yẹn, àdúà tó bá ń ṣe yẹn ni ó ṣe títí tí wọ́n ó fi súnmọ́ bẹ̀.
La ilaha illa.
Iṣẹ́ hajj nìyẹn. So ìwọ tó ń kó wọn lọ, o gbọ́dọ̀ mọ̀ iṣẹ́ náà lọ ṣe.
Akramakumullah.
Kìí ṣe pé mò ń lọ tajà, kìí ṣe pé mò ń lọ kọrin, kìí ṣe pé iṣẹ́ ni wọ́n ń lọ ṣe. Iṣẹ́ yẹn ó ti bẹ̀rẹ̀ pé wọ́n ti ń bọ̀, wọ́n ti rí ara iṣẹ́ tó ń fẹ́ ṣe nìyẹn. Ó máa wá kà á fún wọn, wọ́n máa tẹ̀lé ẹ̀. So títí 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 tí wọ́n bá fi wá ṣe kínní, wọ́n bá fi súnmọ́ bẹ̀, wọ́n bá wọ bẹ̀, Bàbù Sàlámì tán gbà wọlé yẹn, wọ́n ó gba Sàfà àti Márùwà lára bẹ̀, wọ́n kọjá ń bẹ̀.
Kai.
Wọ́n kọjá wọn ìdébi tán lọ. Sàfà àti Márùwà ni wọ́n kọjá lára ẹ̀, wọ́n là á kọjá. Wọ́n bá là á kọjá, so ni wọ́n fi wọ Kàábà. Tán bá wọ Kàábà yẹn, ká sọ pé bí tébù ṣe wà níwájú mi, ẹ̀gbẹ́ yìí orígun mẹ́rin ló ní.
Orígun Kaaba.
Orígun Kaaba orígun mẹ́rin ni, bí tébù yìí ṣe jẹ́ orígun mẹ́rin.
Anakumullah.
So báyìí ni Babu Salam, báyìí ló gbà, ó gbà, ó kọjá lára, ó kọjá lórí Sàfà.
Akramakumullah sir.
So tí ó fi wọlé báyìí, tó bá wọlé orígun yìí, orígun àkọ́kọ́ ń bì òní Hajarul Aswad wà.
Akramakumullah.
Ibi tí Hajarul Aswad wà yẹn, ibẹ̀ ló ti fẹ́ bẹ̀rẹ̀ tawaf.
Akramakumullah. Ibẹ̀ ni èèyàn ti máa bẹ̀rẹ̀ sí cash out.
Bẹ́ẹ̀ ni, shautul awwal, shautul thani.
Akramakumullah. Akramakumullah.
Ìyẹn ni pé ráǹdì àkọ́kọ́ yẹn, ráǹdì ẹlẹ́ẹ̀kejì, ráǹdì méje tí ó ṣe.
Anakumullah. Èèyàn parí tàwáàfù nu.
Máa gbọ́ mi. Ibẹ̀ ló ti fẹ́ bẹ̀rẹ̀ tawaf níbi Hajarul Aswad yẹn.
Akramakumullah sir.
Allahu Akbar, yóò bẹ̀rẹ̀, yóò máa wá ka manasiku ẹ̀ yẹn.
Tó wà lọ́wọ́ ẹ̀. Shawtul awwal tí ó máa fi ráǹdì àkọ́kọ́, yóò máa fi lọ, yóò máa fi lọ, yóò máa fi lọ. Tó bá débì, ó yẹ kó ti ka kíni ṣọ́ọ̀tù manasiku yẹn tán, ṣọ́ọ̀tù yẹn tán. Ó ti bọ́ sí rúkúnù yamani.
Anakumullah.
Rúkúnù yamani yìí, téèyàn bá rí dáadáa, tó bá ṣàkíyèsí táwọn èèyàn tí tàwáàfù bá pọ̀, ibẹ̀ ni ìmáàmù máa ń dúró.
Akramakumullah.
Tí ìmáàmù ó ti kọjú sí Kaaba.
Anakumullah.
Wọ́n ti kọ́ kinní yẹn nínú kinní báyìí, ó ti ní ààyè.
Anakumullah.
Ibẹ̀ ni ìmáàmù wà àti làdáni.
Akramakumullah.
Ó yàtọ̀ sí ọjọ́ tí tèrò ò bá pọ̀, tí ìmáàmù máa dúró ní bí mọ̀kọ́mù Ibrahim.
Anakumullah.
So tí bá ti dé rúknul yamani, láti bí orígun yìí débi tí Hajarul Aswad dé, ibẹ̀ ni ó ti tọrọ pé kò yóò dá manasiku tó ń kà dúró. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar.
Akramakumullah.
Nǹkan tí ó máa wí nìyẹn títí yóò fi débi Hajarul Aswad.
Allahu akbar.
Tó bá débi Hajarul Aswad, yóò tún ṣe Allahu Akbar, rukun ṣótù thani bẹ̀rẹ̀.
Anakumullah.
Bí yóò ti ṣe tí ó fi pé ṣótù méje nìyẹn.
Anakumullah.
Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó parí tawaf.
Anakumullah.
Ìparí tawaf yẹn, ó ti yóò dúró síbi mọ̀kọ́mù Ibrahim yẹn. Èrò lè pọ̀ tí wọ́n Ń ṣe tawaf, kó ṣá dúró síbi tí kò ń ṣe dandan kó dúró sí Iwájú ẹ̀ gangan.
Tí wọ́n rọ kiri ká bẹ̀. iwájú ẹ̀ gẹ́gẹ́.
Á dúró síbẹ̀, á yan náfìlà méjì.
Akramakumullah.
Tó bá yan náfìlà méjì, á kúrò bẹ̀, á lọ sí Hijru Ismail. Hijru Ismail yẹn, ó wà lórígun tó face tó bọ́ sí tí wọ́n bá kúrò ní Hajarul Aswad.
Hajar al-Aswad.
So tó bá débẹ̀ yẹn, yóò rí ibi tí wọ́n rọra ṣe báyìí, wọ́n mọ blọ́ọ̀kù yẹn, wọ́n close ẹ̀.
Àwọn ọlọ́pàá máa ń dúró bẹ́ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, Hijiru Ismail nìyẹn.
Ah ah.
Hijiru Ismail yẹn, yóò ṣàdúrà ń bẹ̀, yóò ṣe. So ó parí tàwáàfù yẹn.
Naam.
Yóò wá kọjá sí Sàfà.
As-sa'yu
Àsáyù bayna Safa wal Marwa. Yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ lókè Sàfà, òkè Sàfà ń bì. Allahu Akbar. Yóò rọra máa rìn, yóò rọra máa rìn jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, yóò sì máa ka manasiku ẹ̀.
Kí ni manasiku Hajj tó wọn.
Tó bá ń ṣe bẹ́ẹ̀, ìrìn tó rìn yẹn, kó máa wo òkè báyìí, yóò rí iná kan green.
Anakumullah.
Wọ́n ṣe báyìí. Tó bá ti wọ bí tí iná yẹn ti tó dé yẹn, eré yóò pọ̀ ṣẹ̀ṣẹ̀ ni, bí ìgbà téèyàn ń jọ́ọ̀gì.
Anakumullah. Kò ń ṣe pé kó wọ́n sáré.
Rárá rárá. So yóò tún rí iná yẹn kejì.
Anakumullah.
Innama Safa wal Marwa min sha'air.
الصفا والمروة من شعائر الله.
Àwọn nǹkan tí ó ké nìyẹn tí ó máa wí.
Hajj al-bayta aw i'tamar.
ومن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما.
Bí wọ́n bá ṣe hajj àbó ṣe umura, Ó di dandan kó ṣe tàwáàfù bí méjèèjì yẹn.
Akramakumullah. Ma taf'alu min
So tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, yóò tún rọra máa rìn ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ títí títí.
ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Fa inna Allah shakirun alim. Àyà Kùránì nìyẹn.
Anakumullah.
So tó bá dé Marwa, yóò tọ́nu ẹ̀ padà, yóò tọ́nu padà, yóò rọra gun òkè yẹn díẹ̀, yóò wá tọ́nu padà. Ó bẹ̀rẹ̀ ṣóòtù kejì nìyẹn.
Anakumullah.
Kì í ṣe pé báyìí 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 ẹyọ kan ló ṣe rárá o.
Kò ń ṣe bí irú tinú Kaaba.
Ah, ah.
Anakumullah.
Tó bá lọ báyìí, ẹyọ kan nìyẹn.
One.
Tó bá padà báyìí, two. Tó bá tún lọ báyìí, three.
Three.
Tó bá padà báyìí, four, five, six.
Four.
Wàá lọ parí ẹ̀ sí Marwa.
Anakumullah. Àwọn náà ń ṣáájì lọ́wọ́.
Ìparí ẹ̀ sí Marwa yẹn, ó ti
Anakumullah. Ti parí as-sa'yu bayna as-Safa
ó ti parí asáyò bayna Safa wal Marwa.
wal Marwa. Akramakumullah.
Wàá wá gé irun ẹ̀. Tó bá gé díẹ̀ náà ni kó gé.
Anakumullah.
Muhallikina ru'usakum wa muqassirin.
Aw
Méjì ló lè ṣe. Umura lè tó ń ṣe lọ́wọ́ yìí. Umura yẹn muqassir ni.
Anakumullah.
Tó bá débi hajj ni muhallikina.
Ah ah.
Tó bá débi hajj.
Àwọn èèyàn ń dàpọ̀ ni.
Rárá. Tó bá débi hajj.
So hajj ló ní muhalliki.
Muhallikin.
Ó fa.
Wàá fa. Obìnrin nìkan ni ó lè farun.
Káì káì káì.
Obìnrin nìkan ó ní muqassir.
Anakumullah.
Yóò gé díẹ̀. So bí ó ṣe ṣe nìyẹn.
Káì.
Ó parí umura ẹ̀ nìyẹn.
Anakumullah.
So yóò lọ bọ́ṣọ. Ìlọ bọ́ṣọ yẹn, ó ti dára Mákà nìyẹn.
Naam.
Tàmátò yìí nìran hajj tó ṣe yẹn.
Akramakumullah.
Torí ìran mẹ́ta ni. Ifrad,
Anakumullah.
Tamato, Kiran.
Iqran.
Tó dáwọn bá ṣe ifrad, wàhálà ni.
Ní bó aṣọ.
Kò ní bọ́ṣọ.
Káì.
Bó ṣe ṣe umura tán yẹn, kò ní bọ́ṣọ. Kò ní bọ́ ìhìrámù tó gbé yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Yóò wà lára ẹ̀ bẹ́ẹ̀ fáá títí tí ó tún fi lọ Àràfá.
Bẹ́ẹ̀ ni sà. Lọ Muzdalifa mẹ́.
Yóò fi lọ Muzdalifa, yóò fi lọ sí Mina.
Lọ sí Jamra.
So ìyẹn. Kìránù, òun ni kó
Dá méjèèjì pọ̀ díẹ̀díẹ̀.
Kó dá méjèèjì pọ̀. Bayna al-umra wal hajj. Òun ni kó dá papọ̀. So ìyẹn, wọ́n bá ti mú yẹn, ó parí iṣẹ́ kan nìyẹn.
Anakumullah.
Yóò máa retí ọjọ́ yóò mú tẹ́rúwíyà.
Anakumullah.
Yóò mú tẹ́rúwíyà yẹn làràfá kọlà.
Naam.
ثامن من ذي الحجة.
Lọ́jọ́ kẹfà, ọjọ́ kẹsàn-án, àbí ọjọ́ kẹjọ.
Naam.
Tí Zilhijjah di 8.
Anakumullah.
Òun ni ó lọ sí yóò mú tẹ́rúwíyà nìyẹn. So yóò mú tẹ́rúwíyà yẹn, kò sára fa lálọ́ọ́lẹ̀. Kọ́ntànkọ́ntàn pátápátá gbà ní.
Kò sínú ṣẹ̀ríà Islam.
Rárá o. Kò sínú iṣẹ́ tó lọ tó fẹ́ ṣe.
Àwọn èèyàn tó máa fi ṣe fàájì.
Sightseeing nìyẹn.
Sightseeing dẹ̀kọ́ ló lọ ṣe ní hajj.
Allahu Akbar.
Iṣẹ́ ló lọ ṣe. So kìí ṣe pé tourism.
Àwọn yóò fi ṣe fáàrí pé Àràfà lọ́lẹ̀ látún lọ.
Ah, ṣé yẹn wà nù ṣẹ̀ríà ni? Ṣé Ànábì lọ́lẹ̀ ní tó lọ?
Sallallahu alayhi wa sallam.
Nàìjíríà nìkan lẹ máa rí tó ń ṣerú ẹ̀.
Ìṣe nílẹ̀ ni wọ́n gbé lóde pé ọjà ni wọ́n máa ń ná lánàá lẹ̀ nílẹ̀ Yorùbá. Ọjà bá pọ̀ láwọn afẹ́ náà náà lẹ̀ nínú.
À ń sọ Àràfà náà.
Àràfó ò rí bẹ́ẹ̀. Yóò mú tẹ́rúwíà yẹn, wàá di ẹrù ẹ̀.
Wọ́n ti Mẹ́kà.
Láti Mọ́kà tó ti kúrò, tó fẹ́ kúrò.
Naam.
Blanket, aṣọ ara mi.
Ara mi. Anakumullah.
Ẹ́?
Ara.
Aṣọ ara mi ti wà lára ẹ̀ torí ó gbọ́dọ̀ tún gbé.
Bẹ́ẹ̀ ni sà.
Ha.
Wọ́n tí wọ́n máa fi sùn.
Àmọ́ nǹkan tí ó máa fi sùn òun ni. Then tó bá lè dáná, wọ́n máa ń pé ìwọ ló fẹ́ gbé yẹn dání, kì í ṣe pé ẹ̀hẹ́n, kò ń ṣọ̀ràn yẹn. So ìyẹn
Anakumullah.
á dìbẹ̀, a kọrí sí Mínà.
Mọ̀nà.
Tó bá kọrí sí Mínà, ó ní mabitu bí Mínà.
Akramakumullah sà.
Yóò lọ sùn Mínà. Tó bá sùn Mínà, tó bá di àárọ̀ àsùbá ọjọ́ kejì ìjọ yóò mú tásì, ọjọ́ kẹsàn-án tó ń jọ́jọ́ Àràfá yẹn, yóò kọrí sí Mínà, yóò kọrí sí Àràfá.
Akramakumullah sà.
Tó bá kọrí sí Àràfá yẹn, wọ́n ó ti demarcate wípé Àràfá start here.
From here. Bẹ́ẹ̀ ni sà.
Ibi tán ní Àràfá ti start yẹn, ó depend lórí àwọn tẹ́ bá lọ.
Wọ́n bá gba tẹ́ǹtì.
Ibi tán bá gba tẹ́ǹtì sí. Sọ̀ídì Arafat, òun ni gbogbo ibi tí ẹ wà yẹn.
Naam.
Má lọ pọ́nkè o. Alálàájì tó ń lọ pọ́nkè tó bá dá lápá, kò kan ẹnìkan, Ọlọ́run kọ́ ló rán níyẹn o. Òkè kọ́nà ní ẹgùn wà níbẹ̀ yẹn, sọ̀ídì yẹn lórí Àràfá nìyẹn.
Naam. Àràfá náà. Má sojú mi tó.
Ẹ wà lérí ilẹ̀ Àràfá ni wọ́n wí.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kẹ́ lọ pọ́n kí Àràfá. Òkúfù bẹ Àràfá.
Àràfá.
Ẹ wà ń bẹ̀.
Wà ń bẹ̀ ni. Tó bá wà ń bẹ̀, àdúrà ló ṣe, ló máa ṣe láti gbà yẹn nínú tẹ́ǹtì ẹ̀.
Akramakumullah sà.
Èyí tó rọrùn jù nínú àdúrà ni kó máa ṣe La ilaha illallah, kó máa ṣe bẹ́ẹ̀.
Naam.
Kó máa ṣàzíkìrì, kó máa ṣàzíkìrì yẹn. Wa huwa ala kulli shay'in qadir. Iye tó o bá lè fà, kẹnu ẹ má gbé jẹ.
Ń ṣẹjọ́.
Kò ń ṣẹjọ́ o. Àyí lọ sáràfà kan á ní pé àwọn akọrin, ó yẹ pé wọ́n wá kán máa kọrin. Làwọn ń ṣe bẹ́ẹ̀ láràfà o. Má jẹ́ kí wọ́n kó ájì bóyá ẹyọ kan ṣo tó fẹ́ ṣe nìyẹn.
Allahu akbar.
O mọ̀.
Lè má lọ opportunity mi.
O lè má lọ opportunity mi. Káwọn kan wá kó máa tẹ̀lé wọn, kó wá já sí pé akọrin ni. So wọn èyí sì fi o lè ṣe wáàsí
Naam.
fún àwọn tó wà ńbẹ̀. Wáàsí tọlọ́hun òun ni.
Akramakumullah.
Kì í ṣe ó yá ẹ máa dáwó wá, ẹ máa fi wá cash out. Rárá rárá. Má ní wọn lára. Má ní wọn lára.
Because wọ́n mówó wá síbẹ̀ yẹn, bóyá owó oúnjẹ ló kù lọ́dọ̀ ẹlòmíì, àbówó tí gọ́ọ̀mẹ̀ntì fún kò ju owó oúnjẹ lọ.
Ọ̀rá ń gánà.
Wọ́n á bẹ̀rẹ̀ sí gbà á. Ìwọ ò lọ, o ò mówó lọ, o ti dé lérò ipá tó bá ti dára fà wà lọ dá, wà lọ, wà máa cash out. Rárá, wọ́n wà ń bẹ̀, àsìkò àyílà ó fi tó yóò kọjá.
Naam.
Àlásàrì ò ní tí wọlé tán, wọ́n wá da méjèèjì papọ̀.
Akramakumullah.
Ó kí àyílà àtàlásàrì
Papọ̀.
Papọ̀. So ọ wà bẹ́ẹ̀, ọ tún máa bá dùn ẹ lọ títí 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 tóòrùn bá fẹ́ wọ̀, ìgbà yẹn ni iṣẹ́ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ pé èèyàn kàn jókòó, èèyàn máa sùn.
Rárá rárá.
Allah.
Ó dìde dúró, wàá máa ṣe àdúà gidi, ó ṣe fúnra ẹ, ó ṣe fún àwọn èèyàn tó mọ̀. Àdúà yẹn ló ṣe tó dojúkọ bí tóòrùn fẹ́ wọ̀.
La ilaha illallah. Ah.
O sì ní jókòó.
Orí dúró.
Bẹ́ẹ̀ ni, gbogbo ètò ti wà, orí ìjókòó ló máa wà.
La ilaha illallah.
Látàárọ̀ tó ti dé àràfá yẹn, orí ìjókòó ni. Àmọ́ tó bá dásìkò gbà yẹn, o gbọ́dọ̀ dìde.
La ilaha illallah.
Kọjú sí ibi tóòrùn fẹ́ wọ̀ yẹn.
Fẹ́ gbàwọ̀.
Ihmiraru shams yẹn, ó máa wo títí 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 títí, àdúrà yẹn ló máa ṣe, orí ìdúró ló wà títí fá tóòrùn yóò fi wọ̀ báyìí.
La ilaha illallah.
Tóòrùn yẹn bá ti wọ̀, ó parí iṣẹ́ nìyẹn.
La ilaha illallah. Ah. Buhari gbọ́dọ̀ gbélé sá.
Bó ṣe rí nìyẹn o.
Torí kálukú máa ń jòkó ni. Kálukú máa ń jòkó ni.
Ọmọṣẹ́ tó lọ ṣe.
Allahu akbar. Allahu akbar.
Yorùbá nìkan lẹ́rìí tí wọ́n kó akọrin kalẹ̀, eléré, gbogbo ẹ̀ rándanrandan tí wọ́n sì máa ṣàròyé iṣẹ́ tán lọ ṣe tó san owó ribiribi yẹn. Iṣẹ́ kí ló ṣe? Ẹ̀yin olórin tó pè tẹ́ pè tó wá síbẹ̀, ṣé ẹ kí ń pàdé Nàìjíríà? So tó bá ti tóòrùn bá ti wọ̀, kò ní jókòó mọ́. Àmín, kò ní ẹ kò tí ẹ ní kò ní padà.
Iṣẹ́ Àràfá
Iṣẹ́ Àràfá parí nìyẹn.
Akramakumullah sir.
Iṣẹ́ Àràfá tó parí yẹn, ẹ kọrí sí Muzdalifa. Muzdalifa yẹn, ẹ máa lọ, àwọn ẹlòmíì ó wọ mọ́tò, mọ́tò máa gbé wọn lọ, mọ́tò máa kàn mọ́ pé o ní láti, kì í ṣe dandan kó o lérè tó fẹ́ sáńbẹ̀ o, ìrìn ni o, tàbí kó dẹ̀ wọ mọ́tò.
Láti Arafa wá sí Muzdalifa.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sir.
So tó bá ti wá dé Muzdalifa, Muzdalifa ni ó máa sùn.
Naam.
Ibẹ̀ ni ó ti kí Magriba àti ṣáì, yóò ṣa òkú 36.
Anakumullah.
Tó bá ti ṣá, Yóò ra fẹ̀gbẹ́ lélẹ̀ báyìí, kìí ṣe kó àsùnhọrun kọ́ o. Yóò fẹ̀gbẹ́ lélẹ̀, ó dẹ̀ lè wà nínú mọ́tò, ó lè má bọ́lẹ̀, kókàn yà pé ẹnu ṣíṣá òkú ẹ̀ tó bá yóò sì kí magrib ẹ̀ ìṣáì. So bí ó ṣe wà ní ẹ̀ dàṣùbà.
إذا أفضتم من عرفات.
Aha.
فإذا أفضتم من عرفات
Ọba darí Àràfá.
عند المشعر الحرام.
Mashar al-Haram Muzdalifa yẹn ni wazkurullaha al-mash'ar al-haram.
عند المشعر الحرام واذكروه كما هداكم وإن كنتم من قبله لمن الضالين.
Ìgbà yẹn lẹ́wàá change nǹkan tálálàájí ó máa wí. Ó di kó máa ṣe Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, wallahu akbar, Allahu akbar, walillahil hamd.
Allahu akbar.
Yóò máa wí yẹn, nǹkan tí wọ́n máa wí nìyẹn.
وأفيضوا من حيث أفاض الناس.
Ẹ darí sí gbogbo báwọn èèyàn ṣe wá ń darí yẹn.
واستغفروا الله.
Wastaghfirullah, ẹ wọ́ Ọlọ́run lálá foríjì.
إن الله غفور رحيم.
Tó.
وإذا قضيتم مناسككم.
Kò tí ì tán.
أكرمكم الله.
Ìzá afadtum min Arafati, ò ní darí lọ Mínà bẹ́ẹ̀ yẹn. Mínà tó fẹ́ darí lọ, Mínà tó fẹ́ darí lọ yẹn, òkò àkọ́kọ́ wà lọ jù
Ní Jamra.
Ní Jamra.
Akramakumullah.
Òkò tó jù yẹn méje náà ní òkò àkọ́kọ́ yẹn, wà wá jù ú. Tó bá ju méjèèje yẹn, ó òun kọjá lọ Mákà nù ni, ó ní kọjá lọ àrà Mínà o.
Ó ní
Wà kọjá lọ Kàábà straight.
Kai.
Wọ́n bá ti ń dé Kàábà, o lè bá wọn nígbà tí wọ́n kírun tán.
Naam.
Ibẹ̀ ó sì dá. Tó rọ́pọ̀lọpọ̀ ò tí ì darí tán láti Muzdalifa.
Anakumullah.
So wàá ṣe tàwáàfù ẹ̀ ẹlẹ́ẹ̀kejì, tàwáàfù lè fádọ́ nìyẹn.
Anakumullah.
Tó bá ṣe tàwáàfù yẹn, wa iza afadtum min Arafati.
Afadtum min Arafat.
واذكروا الله عند المشعر الحرام واذكروا كما هداكم وإن كنتم من قبله لمن الضالين. ثم أفيضوا من حيث أفاض الناس واستغفروا الله إن الله غفور
Tó bá ṣe tàwáàfù yẹn, wà tún sá sáàyù.
Anakumullah.
Tó bá ṣe sáàyù, wà ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ fárí.
Aha. Ibẹ̀ ni
Muhallikina ru'usakum wa muqassirin, obìnrin nìyẹn.
Sọ pé alálàájì ọkùnrin kó fa orí
Kó fa ni, yóò fa tí ó máa dán. Tó bá fa abẹ́ yẹn, tó bá fa abẹ́, ó lè bọ́ra.
Náà.
Àmára tó bọ́ yẹn, ìyẹn ìhìrámù tó wọ̀, ó lè ṣe tahlil.
Akramakumullah.
Tahlilu yẹn kìí ṣe kó súnmọ́bìnrin o.
Naam.
Torí o tí parí iṣẹ́ hajj.
Akramakumullah sir.
Yóò wá padà sí Mínà.
Mínà.
Ó lè padà pẹ̀lú aṣọ lé, ó sì lè padà pẹ̀lú Ihram ẹ̀ tó bá wù.
Ihram. Anakumullah.
Torí ihram yẹn ti máa fẹ́ dọ̀tí.
Bẹ́ẹ̀ ni sà, ó ti lò láràfá, ó ti lò ní Muzdalifa, ó tún dá padà sí Maka.
Bẹ́ẹ̀ ni. So tó bá ṣe yẹn,
Anakumullah sà.
tó bọ́ra lẹ̀, tó bá kọrí sí Mínà, ọjọ́ yẹn parí nìyẹn.
Náà.
Ọjọ́ kejì yóò lọ jùkò, òkò mẹ́tẹ̀ẹ̀ta yóò wá jù. Òkò mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ̀yìn rọ́mùzù ṣètọ́n tàkọ́kọ́, tẹ́lẹ̀kejì, tẹ́lẹ̀kẹta, mẹ́tẹ̀ẹ̀ta yóò jù 21 òkò nìyẹn.
Náà.
Tó bá ju 21 yẹn, yóò sùn ní yóò wà Mínà bẹ́ẹ̀. Wíwà Mínà tó wà mẹ́, ó bọ́ra lẹ̀, kìí ṣe pé iṣẹ́ hajj ti parí. 21 yẹn, ó kù mélòó?
Ó kù méje.
Ó kù méje. Tó bá wù ú, wà máa ń ta ajjala fi yawmayni nìyẹn.
Fala aw ta'akhkhara.
Yóò ju gbogbo
أيام معدودات.
Yóò ju gbogbo òkò yẹn, yóò ju papọ̀ bẹ́ẹ̀ tí ó fi ju.
Akramakumullah.
Sọ parí iṣẹ́ hajj ni.
Anakumullah.
Yóò lọ dú ẹran.
Náà.
Ìlọ dú ẹran yẹn, kódà ìjọ tó ti Tàwáfù lè fádọ̀ dé, tó débẹ̀, yóò lè lọ dú ẹran.
Tó ṣe tawaful ifada. Akramakumullah. Anakumullah.
Òun ló tiẹ̀ dájú. So ìyẹn jẹ́ ọjọ́ iléyá ti wà.
Tiwa. Akramakumullah.
Àwọn náà dú ẹran. So tó bá dú ẹran, yóò wà bẹ́ẹ̀. Tó bá fẹ́, ó lè parí iṣẹ́ hajj bẹ́ẹ̀ yẹn, ó parí ẹ̀ nìyẹn. But ìyẹn fẹ́ni tó bá láǹfààní, èèyàn lè ṣe hajj ọjọ́ 5.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni.
Yóò ṣọjọ́ 5. Ó ń dé Mọ́ká, ó ń dé kíní tí wọ́n bá tìnà wúrú, ó ṣe yẹn, ó ṣe kí ó ṣe umra, ó ṣe yóò mú lẹ̀ àyàmù tashrik.
Ayyamu Tashrik.
So ó parí iṣẹ́ hajj nìyẹn.
Ó parí iṣẹ́ hajj.
Tó bá parí iṣẹ́ hajj yẹn, tó bá ó lè máa bọ̀ Nàìjíríà.
Ó lè máa lọ lú ẹ̀.
Ó lè máa lọ ìlú ẹ̀, á kàn lọ ṣe tawaful wìdá.
Akramakumullah. Dáa. Ó dágbére pé ó tún dìgbà.
قضيتم مناسككم فاذكروا الله كذكركم آباءكم أو أشد ذكرا. ومن الناس من يقول ربنا آتنا في الدنيا.
Ẹ rí pé ó ti ìyẹn sẹ́yìn nísìn.
Bẹ́ẹ̀ni sá.
Kò tí ṣáájú.
Bẹ́ẹ̀ni. Èyí tẹ́ ẹ̀kọ́ tẹ̀sí kọ́ wáyé yóò ti kọ́kọ́ ṣe níbi tawaful
Yóò ṣe bí gbogbo tàwáàfù tó ń ṣe yóò ṣe ń bẹ̀.
Akramakumullah.
وما له في الآخرة من خلاق. ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Iṣẹ́ hajj parí, iṣẹ́ hajj parí.
Anakumullah.
أولئك لهم نصيب مما كسبوا والله سريع الحساب.
Ọ̀, bó ṣe rí nìyẹn.
Ọlọ́run wọlá albarka wọlá oṣù alálàájì náà àti àwọn alálàájì náà, bàbá Mọ̀lánà Mudirul Markaz, Ọlọ́run bá túnbọ̀ gún ẹ̀mí, ẹ̀mí yóò gùn pẹ̀lú ìdùnnú àti ọ̀pọ̀lọpọ̀ albarka tó rí. Laqad ja'akum li ilafi.
قد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت ورب العرش العظيم.
Mo rántí nǹkan kan. Ẹ̀yìn, mo rántí kí nǹkan fi ṣàǹfààní.
Naam.
Òun ni rọ́pọ̀lọpọ̀ ò mọ̀.
Anakum Allah.
Àwọn ààyè gbígbàdúà.
Naam.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Wọ́n kàn lọ hajj ni, mo ń lọ hajj wọ́n. Ibi tí mo ní àwọn ìmáàmù Ruknul Yamani yẹn,
Naam.
ní àwọn bá jókòó síbẹ̀, ààyè gbígbàdúà ni.
Allahu akbar.
Mujarrab, kìí ṣe ọ̀rọ̀ tí mo kìí ṣe ọ̀rọ̀ tí mo ń sọ yìí pé mo ń sọ, wọ́n sọ fún mi, mo sì jarrabẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Ọlọ́run kó bá wa kẹ́ bàbá.
Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu.
Ìgbà tí mo ń lọ ni wọ́n sọ, wọ́n pè mí, wọ́n sọ fún mi pé ààyè gbígbàdúà ni.
Radiyallahu ta'ala anhu.
Mo sì dán wò bẹ́ẹ̀.
Allahu akbar.
Mo sì bá a bẹ́ẹ̀.
Allahu akbar.
Ní Maka nìyẹn.
Ibi Ruknul Yamani.
Bẹ́ẹ̀ ni, ó tún wà Mẹ́dínà bẹ́ẹ̀.
Ẹ̀yàn ń gba bonanza lé ní ìyẹn.
Ẹ̀rọ kí lè wọ́n fẹ́ fi ṣe?
Allahu akbar.
Ṣé èèyàn nìkan ni ó máa so ní Mẹ́dínà yẹn, ní Masjidun Nabi.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀pọ̀lọpọ̀ bọ́n ṣe ń lọ, rọ́wọ́dọ̀ nìkan ni wọ́n ń lọ dì mọ́. Ààyè gbígbàdúrà ní rọ́wọ́dọ̀ yẹn náà, àmọ́ láàrin rọ́wọ́dọ̀ yẹn sí mímbàrí,
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ààyè gbígbàdúrà ni. Ààyè gbígbàdúrà yẹn, tí wọ́n bá wo òkè ibẹ̀ báyìí, kíní yẹn máa ń ṣí báyìí. Ó tún máa ń padé.
La ilaha illallah.
Àwọn tó ń ṣí tó, àwọn tó ń ṣe tó ń padé títí padé, wọ́n mọ̀ nǹkan tó ń tí.
Allahu akbar. Ayé gbígbàdúà.
Bẹ́ẹ̀ ni, mujarab.
Akramakumullah.
Àṣẹ oríire ní òní.
Ah. So ààyè gbígbàdúà yẹn òun ni, torí ibi tó ń ṣí tó ń padé tó ń ṣe kíní yẹn, tí Jìbìrìlù bá ń bọ̀ fẹ́ fún ànábì ní wáyé, Déédéé ọ̀gangan bẹ̀ yẹn ló máa ń gbà.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
قال النبي صلى الله عليه وسلم ما بين بيتي ومنبري روضة من رياض الجنة.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Tún bá ń tún kà.
قال النبي صلى الله عليه وسلم ما بين بيتي ومنبري.
So ànábì ní Láàrin ilé tó ń gbé, ibi tí ilé ń gbé tó jẹ́ lé ẹ̀yẹn, ibẹ̀ ni rọ́ọ̀dọ̀ ní ìsìn àti mímbàrí òun, rọ́ọ̀dọ̀tún min riyadil janna.
Sallallahu alayhi wa sallam.
Salamu.
Bàbá Mọ̀lánà Sheikh Adam, bismillahi kul wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz, Ọlọ́run tún bàbá lékún ẹ̀mí gígùn yín àti àlàáfíà àtàránṣẹ́ látọ̀dọ̀ rẹ̀. Laqad ja'akum li ilafi ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufun rahim fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Li ilafi quraishin
إيلافهم رحلة
الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.